TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a tún kú dédé àsìkò yìí o. Mo sì kí gbogbo mùsùlùmí káàkiri ayé pé Jumat Mubarak. Ẹ kú ọlá Jímọ̀ tòní lágbára Ọlọ́run ọba. Jímọ̀ òní òní jẹ́ àkìmọ̀ fún wa láyé lágbára Ọlọ́run. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ wá gbádùn oúnjẹ aláyọ̀ tá a sáré wá fi hàn wá yìí. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n wà ní dùbúlẹ̀ àìsàn báyìí, ló jẹ́ pé látara nǹkan tí wọ́n ń jẹ sẹ́nu, òun náà ni wàhálà yìí fi ń dé. Ohun tó tiẹ̀ wá tó gbòde jù ga tó ga jù ní ṣúgà, ṣúgà, ṣúgà. Wọ́n á ní ṣúgà wọn ti ga o, ìfúnpá ẹ̀ ti ga, ṣúgà ti pọ̀ jù. Àwọn nǹkan tá à ń jẹ sẹ́nu ni. Oúnjẹ kan rèé, kì í ṣe ntáyé ò mọ̀, òdú ni, kì í ṣàìmọ̀ fólóko. Àmọ́ ọ̀nà àrà tí a gbà láti fi gbé oúnjẹ eléyìí kalẹ̀, òun ló jẹ́ kí n gbé bàbá yìí wá sí ojú ìwòran wa. Mo ti gbé oúnjẹ yìí wá rí, àwọn tí wọ́n wà ní ìlú òyìnbó àtàwa tá wà Nàìjíríà, oríṣiríṣi wa la ti pè tá a ti rà á. Àwa tá a sì ti rà á, ó dá mi lójú pé ẹ̀yin náà ó give testimony pé tó mo jẹ́ bẹ́ẹ̀ náà ni mo ṣe rí. Fùfú kan ni o, tó yàtọ̀ sí fùfú èyí tí a máa ń rà tó jẹ́ a máa rùn bọ̀lọ̀bọ̀lọ̀ tó sì ní starch nínú. Fùfú eléyìí tí mo gbé wá yìí, èmi jẹ́ ni mo rẹ̀ nìkan ló kàn fún mi. Mo dẹ̀ sí, mo rí pé ó wà òkè, bá lọ bá wọn pé ó yá, ẹ jẹ́ á bá yín polówó ẹ̀. Wọ́n sì polówó ẹ̀ gbà náà, gbogbo ayé ló gbà á. Ṣùgbọ́n lónìí wọ́n wá wá sí channel wa, wọ́n ní àwọn tó fẹ́ kí gbogbo ayé kí wọ́n tún jẹ àǹfààní ẹ̀. Meal Delight òní ilé iṣẹ́ tó ṣe é, fùfú powder òní wọ́n sì pe orúkọ ẹ̀. Ara ọ̀tọ̀ làwọn fi gbé kalẹ̀. Ẹ máa ẹ ti rí ibi téèyàn ó ro fùfú bí ẹ tó ro ẹ̀bà rí. Ẹni wà lu òyìnbó lè jẹ́, kódà ìmọye wọn ni wọ́n pè mí tí wọ́n pe nọ́mbà wọn, tó ní kí wọ́n máa kí n fáwọn nọ́mbà wọn, a sì fún wọn. Àìmọye pálí làwọn èèyàn rà lọ sọ́hùn torí pé kò sí starch inú ẹ̀. Wọ́n ti yọ gbogbo starch inú ẹ̀ pátápátá. Kódà ẹni tó ní diabetics ó lè jẹ́ torí kò ní starch nínú. Bẹ́ẹ̀ bá sì rò jẹ, bó ti rí mọ́ńtẹ́rẹ́ yìí nígbà tẹ́mi rò ó, àwa bíi mẹ́rin nínú ilé a jẹ́ fún bí odindi ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin la ro náílọ̀nù ẹyọ kan yìí. A tún máa wú dáadáa nígbà tẹ́ bá tó rò ó. Ẹ jẹ́ kí n kí wa sí o, kí n kí bàbá wa sí orí ìjókòó. Wọ́n ti dìídì wá lónìí. Oríṣiríṣi ìbéèrè táwọn èèyàn béèrè, mo gbé wọn wá pé kí wọ́n wá ṣàlàyé fún gbogbo ayé. Báwo ni wọ́n ti rìnnà pàdé kínní yìí? Báwo làwọn ṣe ṣe tí fùfú tí wọ́n fi yàtọ̀, kì í rùn, kò ń dùnyàn lára. Ẹlòmíì tó bá tẹ́mi bá jẹ fùfú, gbogbo ẹ̀yìn mi báyìí ló máa máa gé mi bí ẹni wípé níṣe ni mo jẹ nǹkan ní jẹ̀díjẹ̀dí. Àmọ́ eléyìí rárá o, kò sí starch bẹ́ẹ̀, kò sí kankan. Bẹ́ẹ̀ bá jẹ́ pírílólogójì ṣàkàlàrà dání. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ìjókòó.
Ẹ káàsán.
Ẹ bá a dárúkọ yín fún aráalé, fún àwọn tó ń wò yín.
Orúkọ mi ni Orúkọ mi ni Abíọ́dún Babátúndé Ògúnró.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè. Bẹ́ẹ̀ gbóhùn tèmi. Abíọ́dún Babátúndé Ògúnró.
Bẹ́ẹ̀ni.
Tó olórúkọ wọn. Ẹ wọ́n ní ẹ̀yin ni ẹ dá iléeṣẹ́ yìí lẹ̀, Meal Delight.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà lẹ dẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Bó o lẹ ti ṣe bàbá, báwo ni fùfú tí yín fi yàtọ̀ sí fùfú táwa gbọ́njú mọ̀, tó jẹ́ tá a bá ti bọ́ sí kọ́nà, Fùfú mẹ́ta ₦50, fùfú ₦100, bá ti máa rà nìyẹn. Báwo tí ń ṣe wá yàtọ̀ sí i?
Bí àsìkò ṣe rí.
Ẹ jẹ́ sọ̀rọ̀ sókè.
Bí àsìkò ṣe rí, technology ní gbogbo ẹ̀. Torí fùfú èyí tá ń ra níta tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní oríṣiríṣi omi náà fi ń ṣe. Bọ́n dẹ̀ ṣe ń ṣe, ẹ máa rí pé tẹ bá jẹ mí báyìí, ó máa rùn bọ̀nàbọ̀nà ni. Ẹlòmíì lè jẹ fùfú tán kí inú máa rún. Torí bọ́n ṣe prepare ẹ̀ ni. But àwa ṣe eléyìí ní ọ̀nà ọ̀tọ̀ tó jẹ́ pé kò ní starch rárá. Bó dẹ̀ ṣe wà nínú nylon ní, àti rò gan kò lera rárá. Ẹ bá ti mú ìyẹ̀fun yẹn, ẹ bá ti dà sínú pọ́ọ̀tù, ẹ̀yin ẹ domi tó ti hó, ẹ dà lé lórí kí ẹ kàn turn ẹ̀ Bí ẹni ń tẹ̀bà, ó ti tán.
Bí ẹni tó ń tẹ̀bà. Á dẹ̀ di fùfú.
Ó máa di fùfú ni.
Èmi náà jẹ, mo jẹ́lẹ́rìí sí i. Torí ìgbà tí èmi náà rà, èmi ti jẹ odidi pálí ẹ̀ kan tán. Mẹ́ta kọ́ ló wà nínú pálí kan àbí méjì?
Méjì, méjì, méjì ló wà.
Mo sábà pé mo di odidi pálí kan, òun ni wọ́n gbé fèmí. Tèmi dẹ̀ lọ rò jẹ ńlé. Ẹ̀yin ará ilé, hey, mo jẹ́ o, mi kì í jẹ fùfú, mi ì tí ẹ̀ dánwò rí. Tí n bá dánwò bá gbogbo ẹ̀yìn mi báyìí ló máa máa ro mí. Àmọ́ eléyìí, kódà kò wù mí kó tán. Nígbà mo wá ṣàlàbápàdé wọn, mo wá bá ọyẹ́ máa bọ̀ wá ṣàlàyé fún gbogbo àwọn ará ilé bó lẹ ti ṣe àti pé kí ló dé tí tọ̀dọ̀ yín ò ní starch.
A máa ń yọ starch yẹn kúrò ní.
Ẹ ti yọ starch
A máa yọ gbogbo starch yẹn kúrò pátá kó tó di pé ó máa wà báyìí.
Ìyẹn ni pé bó ṣe wà yìí, àwọn tí wọ́n ní diabetes lè jẹ.
Wọ́n lè jẹ, torí kò sí starch kankan nínú ẹ̀ mọ́ bó ṣe wà yìí. Even tẹ bá rò tán, ó máa dàbí iyán ni.
Bẹ́ẹ̀ni.
Ó máa lẹ̀ lọ́wọ́.
Kódà Nígbà tí mo rò, dádì mi, mo fún wọn nìkan, àwọn náà rò.
kò sí starch kankan.
Ìyàwó wọn wá rò tán wá ní, "Ah, ó dẹ̀ sure pé fùfú lélẹ̀?" Mo ní fùfú ni. Ẹ lè tètè mọ̀ àfi tán bá sọ, kódà ẹ lè mọ̀ lẹ́nu pé fùfú ni àfi tán bá sọ fún yàn. Bó ṣe wà yìí, wọ́n ṣe in an hygienic way, ní ọ̀nà tó jẹ́ pé ó ní ètò ìlera nínú. Kì í ṣe fùfú tẹ́ẹ̀kan máa rà á ní táwọn ìyá yẹn ṣe náà ò dá o, gbágbára wọn ṣe ká sí ni. Àmọ́ eléyìí wọ́n ti fi oríṣiríṣi machine ṣe, wọ́n ti yọ starch ara ẹ̀ kúrò. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé béèyàn bá jẹ, kódà confirm ni mò ń sọ yìí, ẹni tó ní diabetics ó lè jẹ. Torí starch ni wọ́n ṣe ń sọ pé kó ní diabetes má jẹ ẹ̀bà, kó má jẹ fùfú, kó má jẹ sẹ̀mó, kó má jẹ iyán, kó má jẹ kí tó ni, pákí, anything pákí, anything iṣu, kó ní diabetics má jẹ. Àmọ́ eléyìí, gbogbo tó ń jẹ́ starch náà ti yọ dànù. Anybody ló lè jẹ. Kódà ẹ tún lè fi ṣe gift fún àwọn èèyàn because wọ́n ti pack ẹ already. Eégún dúdú núgò ní tẹ́ ń wò wẹ́rẹ́ yìí, family of seven wọ́n lè jẹ lẹ́ẹ̀kan ṣo. Family of seven wọ́n lè rò ó, tó dẹ̀ jẹ́ pé ayọ̀ gbogbo wọn tí ò ṣe pọ́n máa manage ẹ̀, torí ó máa ń wú gan. Èmi ti test ẹ̀ rí, tested okay ni. That is why mo fi fọwọ́ sọ̀yà. Anybody tó bá rà, wọn ò lè kábàámọ̀. Ẹ bá wa sọ nọ́mbà yín fún àwọn aráalé, torí àwọn míì lè fẹ́ pè yín. Then ṣé tí àwọn èèyàn bá fẹ́ rà láti ìlú òyìnbó, irú pálí báyìí, ẹ lè mọ bó ṣe máa dọ́dọ̀ wọn ìlú òyìnbó náà?
A lè mọ bó ṣe máa dọ́dọ̀ wọn, ṣùgbọ́n ṣá, owó náà ni, owó ni. Torí kílò kan sìn, tó bá kà fẹ́ air freight ẹ̀ ní 1,700 náà fi air freight kílò kan.
How many kilo lòun?
2.5 lélẹ̀.
2.5 kilogram.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ bíi 2,000 kìíní kan Àbí 3,000 kìíní kan.
2,000 something. Almost 3,000. But Nǹkan tí àwọn aráàlú òyìnbó máa ń sábà ṣe ni pé wọ́n máa ń sọ fún àwọn console pé kán bá wọn gbé.
Péré. Ok, àwọn kan jẹ́ console.
Àwọn kan jẹ́ console tó jẹ́ pé wọ́n máa ń sọ pé kán bá wọn gbé, tàbí ẹlòmíì gan, táwọn èèyàn bá fẹ́, tó bá wálé, wọ́n máa dìdí ibẹ̀ wọn ni pé ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé bóyá bí 15 kg. Torí àwọn mi 23 ní kíní wọn, á ní tó bá ti ní nǹkan kan, ṣáà bá mi gbé wá. Àìmọye àwọn èèyàn ni ó jẹ́ pé wọ́n ti máa ń pè mí lórí aago pé kí n bá wọn gbé wá, àwọn máa gbé lọ lọ́la, lọ́la, lọ́la. So ìyẹn ni kò jẹ́ kí owó ẹ̀ fi bẹ́ẹ̀ gara fún àwọn èèyàn yẹn. Then àwọn kan náà ti wà lọ́hùn tó jẹ́ pé wọ́n náà fẹ́ máa rà ní tonnage. But wọ́n ní tí wọ́n bá ti rà ní tonnage yẹn pé máa fún wọn ní franchise. Kí wọ́n máa tà ní London, mo dẹ̀ sọ pé kò sí problem.
Problem. Ó dà, ẹ̀yin ará ilé, ẹ lè ní ìbéèrè kan àbí kejì tẹ́ fẹ́ bi bàbá wa léèrè. A ní studio line Landline nìkan ni ó dáa. Ẹ jẹ́ ká fi WhatsApp náà sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ WhatsApp number mi, 09079485035, 09079485035. Bákan náà nígbà ẹ̀yin tó bá jẹ́ pé landline lẹ́yìn fẹ́ pè wọlé, nọ́mbà wa ní 09019641822, 09019641822. Ó lẹ́ ń wò lójú ìwòran yẹn. Ẹ pè wá, ẹ pè bàbá wa kí ẹ bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n o, lẹ́yìn prógrámù yìí, anybody tó bá tún wá fẹ́ pè wọ́n, á ní kí wọ́n pe nọ́mbà wọn fún yín. Ẹ kọ nọ́mbà yẹn lẹ̀, kẹ́ mú báírò kẹ́ kọ sílẹ̀, kẹ́ mú báírò kẹ́ kọ sílẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá kọ sílẹ̀, àwọn ní kẹ́ ẹ dẹ̀ máa pè. Ẹ bá ti nídìí ẹ̀, ẹ̀yẹn sá pe nọ́mbà wọn direct, wọ́n á dá yín lóhùn. Bẹ́ẹ̀ bá ṣe máa rí, wọ́n á sọ fún yín. Àmọ́ nínú stúdíò ń bí, bóyá ní ìbéèrè kan àbí kejì tẹ́ fẹ́ bí wọ́n, 09019641822 tàbí 09079485035. Ẹ pé ìkan nínú méjèèjì. Mi ò ní ju ìṣẹ́jú 2 péré lọ mọ́. Call tó bá kọ́kọ́ wọlé, ìkíní, ìkejì, tá a bá ti gbé, ó parí nìyẹn, ó dàárọ̀ nìyẹn. Mi ò fẹ́ waste time rárá. Àwa tí a bá ti fẹ́ pè wọ́n, ká pè wọ́n ní pápápá. Tá a bá wá ní béèrè, ẹ máa ní kí wọ́n pe nọ́mbà tara wọn gangan gangan jáde. Tí wọ́n bá ti pe nọ́mbà yẹn, ẹ gbogbo ìbéèrè tẹ́ bá nídìí, ẹ ṣáà pè wọ́n kí ẹ̀yin náà kẹ́ máa gbọ́ wọn. Well, tábà rẹ̀ ni pè wọlé, á jẹ́ pé ohun tí wọ́n sọ yìí ó ti yé gbogbo àwọn èèyàn nìyẹn. Ẹ bá pe nọ́mbà yín fún gbogbo aráyé bàbá, káwọn èèyàn wo kí wọ́n gbọ́ nọ́mbà yín.
080
080
230
230 74 223.
74 223.
Lẹ́ẹ̀kan sí.
080 230 74 223.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi display nọ́mbà yẹn sí ojú wòran. Wọ́n ní nọ́mbà yẹn ní 070, àbí?
Bẹ́ẹ̀ni.
23
0
230 74 223.
74 223.
Ẹni tó bá fẹ́ pe bàbá wa, kí wọ́n pè wọ́n sí orí nọ́mbà yẹn, 08023074223. Lẹ́ẹ̀kan sí, 08023074223. Àwọn lẹ máa bá sọ̀rọ̀ direct. Ẹni tó bá nídìí ẹ̀, ẹ pè wọ́n, wọ́n á dá yín lóhùn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sì fẹ́ jẹ́ alágbàtà fún wọn pé èmi náà fẹ́ máa tà, kémi náà máa rí nǹkan bẹ̀, why not? Ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Mo fọlọ́run búra, ẹni bá ra nylon kan lọ́wọ́ yín for the first time, tí wọ́n bá jẹ́ wò, wàláì wọ́n á béèrè sí i. Gbọ́mọ ewa yìí náà máa tún ra pálí. Mo ti ń wá tipẹ́, ó dáa gan-an. Mo ti jẹ́rí, èmi ti jẹ́rí, mo dẹ̀ fọlọ́run bá búra, mo ti jẹ́rí, ó dáa gan-an. Mo tún fẹnu sí pé ó dáa gan-an, ó dáa gidi. Tó bá possible gan, bóyá pálí méjì tá a gbélé yìí, bóyá èmi ni máa kó méjèèjì, torí ó wà òkè, ó wà òkè. And then ọwọ́ wípé kò ní starch inú tó lè fa ṣúgà sára, ó tẹ́ mi lọ́rùn, ó dáa gan. Èmi náà lẹ́ni tó ní diabetics lọ́wọ́, màá rà máa fún un. Wọ́n tún lè jẹ, wọ́n lè jẹ ilé yìí. Àgbàlagbà wọ́n lè jẹ ilé yìí. Ẹni tó bá sá fún ṣúgà ó lè jẹ ilé yìí. Ó wà òkè. Ẹ lè mọ̀ pé fùfú lẹ̀ ń jẹ, ẹ máa, ó wà òkè gan. So bàbá wa, ẹ ṣeun gan, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà la máa pè, àwa náà lẹ́sìn máa bá. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀yìn tí ẹ bá wa wò, gbóyìn náà la dúpẹ́ lọ́wọ́. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta.
Ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ tẹlifíṣàn bẹ́ẹ̀ náà láti ń dábí ẹ̀dùn tá a ti ń rọ̀ bí òwe. Lórí Facebook, ẹ mọ̀ wá sí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, gbàgedemọ̀_22. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Láìpẹ́ láì jìnnà, láàrin wákàtí 2 sígbà tá a wà yìí, mo ní very big update kan fún wa lórí Yorùbá Nation. Títí aago 2:30 sáago 3, ẹ máa rí update yẹn wò live and direct. Ẹ pàdé mi lásìkò náà. Kó tó dìgbà náà, láyọ̀ o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.